Adeyemo's family to say to everyone that will be traveling to Igboho and Shaki on behalf of Oloye that we would like to thank you once again. Koiki Media, bringing the world closer to your doorstep. Today, as we say, it's another day that has a lot to offer.
W8.
As we all know, we are all gearing up for the final burial arrangement that has now going ahead as planned. Nothing has changed. There is no change in terms of the burial arrangement. We expect to see many of our friends and family to come down and support our legend and our hero, Dr. Oloye Sunday Igboho and his family that will be celebrating life of the mother that died last year, July 2023. As we've said before, this is a burial arrangement and nothing, as far as I am aware, has changed. That means all necessary arrangement as it is stands without any changes. For the benefit of those of us that will be traveling from different part of the world, we're looking forward to welcoming you to Igboho Town. Officially, I can now confirm that the Koiki Media team has arrived down into Igboho Town. So that means you should keep an eye on the page. There will be a lot of activities that will be coming up today. Also, we'll be bringing you some footages and so many interesting places that we need to know in Igboho Town. Igboho is a very beautiful town. It's about almost the same distance if you're traveling to London from Lagos. It's a bit far away. That shows how big Yoruba land is. Oyo State, as we all know, is one of the biggest in Africa when it comes to the size. But unfortunately, we've been locked up in Nigeria that has literally held us back for a very long time.
W8.
So what are we explaining again this morning? We are saying categorically that as it stands, no changes to the burial arrangement. The corpse will be moved from Shaki tomorrow, which will be just before noon. So if you're one of those that will be traveling to Shaki, you might want to get down there today so that you can have the privilege to move with the convoy. As we all know, Oloye Igboho is not just an ordinary individual. He's a man that believes that he needs to bury the mother, and the mother will be buried whether we like it or not within the next couple of days. It's quite rainy here in London, and it's been a little bit not too cold. First and foremost, many people have been asking questions, and some of those questions we've answered them in the past, and we will continue to answer them as we go into the next couple of days. The question is, how is the celebration going to go ahead? Well, there's a planning committee for everything. So that means the planning committee has everything in place in terms of the traffic. We're expecting multiple numbers of people to be traveling to Igboho and Shaki. Then on Saturday, we will be heading back into on Saturday, there will be a big celebration of life in Ibadan, in Soka. So if you're one of those that can't make it down to Shaki or Igboho for whatever reason, Especially due to the economic situation of the country presently, the shithole country you all call Nigeria, the country that has literally taken the Yoruba people backwards instead of moving forward.
If you can. And use every seat.
That means that you can join us right inside Ibadan on Saturday, God's willing, where there will be a full band. There will be a lot of activities in Soka.
We were moving, some team will be heading back from Igboho back to Ibadan on Friday. But after the funeral on Friday, some might decide to stay back on Friday. But if you're traveling, make sure that you have the right materials to spend for the next couple of days. Let me first appreciate the Koiki Media team that have arrived in Igboho. We've seen some of their footage and their coverage coming out, and we're expecting to be receiving more signal as it goes by. So we will be visiting Chief Sunday Igboho's family house today. We'll be visiting the palace. We'll be visiting the church where the event will be held. We'll be coming up with many of different activities from Igboho town. We'll be getting a drone footage.
Please move down inside the bus and use every seat.
My drone pilots have left UK and en route to Igboho town as I speak to us right now.
W8,
So we're expecting to be seeing some drone footage as well.
Lee Valley Leisure Please move down inside the bus and use every seat.
Some of my team have to pull them out as well. So one of my head of media from Ghana is heading to Igboho this morning. She'll be in Igboho between the next couple of hours. So a lot of activities, a lot of expectation from many. Let me first appreciate all our medias at home that will be traveling as well from their state. Let me appreciate the Yoruba home-based media under the leadership of Baba Ekiti. Let me appreciate Omoluka, Elijah Eleha. Let me appreciate Omoba Biodun Grace. Let me appreciate Masbi. Let me appreciate Yonkan. Yonkan will be traveling straight to Igboho after a very beautiful outing in Let me appreciate the Yoruba World Media. I can confirm officially that the Yoruba World Media, which represents every single one of us, including myself, is presently in Nigeria for the event. We're not going to disclose who or who is in Nigeria. But I can tell you that many diaspora have flew into the country and they are all heading into Shaki in getting prepared for the activities and events from Shaki tomorrow. Thank you so much to my correspondent from Shaki that have spoken as well this morning. Their Yoruba is much better than mine, so that means we should be able to listen to all the information. Also, let me appreciate the Koiki Media team. We should be getting signal later on within the next one hour. There's a court tribute to the late Oluwarotimi Akeredolu. Oluwarotimi Akeredolu died last year, December. So my team will be in the court to give us the event as it's unfolding from the court in Akure. There's also going to be a traditional rite for Oluwarotimi Akeredolu in Owo. My team have traveled out this morning heading to Owo. So two transmission will be coming from Akure and Owo later on today. So make sure you stay in tune. One thing is we will be able to broadcast everything on all the platforms, but if you're not on our YouTube and Facebook, we might not be transmitting on Instagram as much because I might be traveling out anytime soon as well. So, but the team that will be transmitting will not be able to transmit to Instagram. So if you're on our Instagram, you might not be able to see much of this activity. So we suggest that you go on our X Koiki Media, on our YouTube Koiki Media, on the backup YouTube WD76 Media, the Facebook Koiki Media or Koiki Media Oduduwa. All these are the platforms that you'll be able to watch all these activities because within the next few hours, I will be traveling as well. So that means that transmission might not be coming through you on Instagram. And the team at home do not have access to my Instagram page yet. So I'm the only one that control the Instagram. So fún àǹfààní gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, àwa náà ni láti iléeṣẹ́ Koiki Media níbi tí a ti ń gbáradì fún òkú màmá wa, màmá Yorùbá tó ṣaláìsí ní July 23rd.
last year. Ìyẹn màmá wa Mrs. Adéyẹmọ, màmá tó bí arákùnrin tí gbogbo wa mọ̀ bẹ́ẹ̀ ní mọ owó tí a gbọ́dọ̀ sọ pé níbi tí ilé ayé délé ní gbogbo àgbáyé, orígun seven continent of the world, kò síbi tí wọ́n ti mọ ohun tó ń pè ní ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìdí tí ìsìnkú ìṣeṣe tó ṣe jẹ́ nǹkan pàtàkì fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni pé olóyè Ìgbòho tí gbogbo wa ń rí lénìí, tó bá jẹ́ pé nígbà tí wọ́n bí wọ́n ti ṣú dànù bí wọ́n ṣe ń ṣọ́ àwọn ọmọ tó ń bí nísìn torí economy àti oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí, tó bá jẹ́ pé àwọn ìyá tó bí olóyè níjọ́ náà lọ́hùn, àwọn náà nígbà tó bí olóyè, wọ́n ti gbé olóyè síbi tí àmọ́bi tó wà, ó ṣeé ṣe ká má mọ ẹni tó ń pè ní olóyè Ìgbòho.
Gordon Road.
Ìgbòho tó ń polóyè, wọ́n ń pè látara ìlú tó ti jáde ni. Ìgbòho ní Ìgbòho town.
Down inside the bus.
So mo kọ́kọ́ kí gbogbo ẹ̀yin ọmọ Ìgbòho pé ẹ kú oríire, torí pé níbi tílẹ̀ ṣúdé lálẹ́, kò sẹ́nì kankan tó máa níwọ̀n tí gbọ́ orúkọ tó ń pè ní Ìgbòho. Ìgbòho yẹn, lágbára Elédùmarè, nígbà tílẹ̀ Yorùbá bá dúró, tí ó máa dúró. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé ilẹ̀ Yorùbá ò ní dúró, dúró, ó tẹ̀ ti dúró. Ní tó kọ̀ kù ni pé ká finalize ẹ̀, ká dẹ̀ ṣẹ̀ òun ló kù. So gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé kí ló dé tí ìsìnkú ìṣe jẹ́ nǹkan pàtàkì sí àwọn ọmọ Yorùbá, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan pàtàkì, nítorí pé nígbà tí àsìkò tilé ayé táwa wà yìí, gbogbo yóò rí Jésù rí. Kò sẹ́nì kankan tó lè náwó sókè níbi tílẹ̀ ṣúdẹ̀ tó sọ fún mi pé òun rí Jésù. Bóyá ẹ wá ń rí Jésù látara ẹ̀mí mímọ́, from the spiritual realm, I don't disagree with that. Kò sẹ́nì kankan tó jọmọ mùsùlùmí tó lè fọwọ́ sókè pé òun rí ànábì Muhammed. Ẹjọ́ jẹjọ́ mu. Tẹ bá rí, ẹ bá wa fi sínú comment section. Àmọ́ ìyẹn wá sọ pé gbígbàdúrà kò sí pẹ̀lú àwa mùsùlùmí, torí ọmọ mùsùlùmí lèmi náà, inú ẹ̀sìn Islam ló bí mi sí. But n tí a fi wá ń dúpẹ́ fún bàbá wa olóyè Ìgbòho ni pé òun ní lára àwọn akọnilẹ̀ Yorùbá tẹ́lẹ̀dùmarè tún rán sí wa. Gbogbo àwọn tí Elédùmarè rán láti jọ́ tẹ́lẹ̀, a kàn ń gbọ́rúkọ wọn ni, kò sẹ́nì kankan tó rí. Àwa wá rí olóyè gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, a rí gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ìran ẹ̀. Òyìnbó tí mò ń bá gbé for 24 years, wọ́n like wa, wọ́n hate wa ju kí ló dálẹ̀ lọ. Gbogbo àwọn ọmọ wa tó ń gbé ní bíbá yìí nísìn ni wọ́n ti ń threaten pé ẹ padà sílẹ̀ yín, ẹ̀yin náà ẹ kúrò lórí ilẹ̀ wa. But ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, torí pé àwọn baba ńlá tiwọn ní wá ṣe jàǹbá fún wa, tó kó wa lẹ́rú for 500 years, tó disturb gbogbo ayé wa, tí ayé wa fi dàbí tó dà lénìí. Kí la fi wá ń sọ pé a gbọ́dọ̀ dúró ti olóyè ní towó, ní tara, ní ti tẹ̀mí? Nítorí pé lásìkò yìí, òun gangan ó wà lára àwọn òjíṣẹ́ tí Elédùmarè rán padà sí wa. Ìyá rẹ̀ ló wá kú, ìwọ má tó wá béèrè pé báwo ni ìwọ ṣe fẹ́ dé Ìgbòho. Tí màmá tiẹ̀ bá kú, ṣé o ò ní wá owó tó máa fi délùú láti lọ sìn ìyá rẹ̀? Ẹ̀yin tẹ́ ń pè wá pé ká ràn yín lọ́wọ́, ẹni tá a bá lè ràn lọ́wọ́ ni, torí pé kò ń ṣe gbogbo èèyàn la lè ràn lọ́wọ́. Ẹni tí ó bá fi pé òun ní right láti wà níbi òkú yẹn, ẹ lọ síbẹ̀. Ẹni tó bá dẹ̀ sọ pé òun ò ní right láti wà níbẹ̀, ẹ jókòó níbi tẹ́ wà, kò kúkú ń ṣe by force. Àmọ́ máa fi ṣírò pé tí màmá ẹ àbí bàbá tiẹ̀ bá kú, tí o dẹ̀ wà nílé ní Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé ìlú ló ti máa sín, ṣé o ò ní débẹ̀? Wàá sọ pé torí economy Nàìjíríà, o ò ní lọ sìn ìyá ẹ̀. So àsìkò yìí, àsìkò tí gbogbo wa, we have just 24 hours tí òkú yẹn máa fi di pé a máa gbé ní mọ́ṣúárì, tó máa di ilé tá a máa máa lọ. So ẹ̀yin tẹ́ ń pè pé ẹ owó epo wọn, I don't see that as an excuse. Ẹ kàn ń wá àtàmọ́ àtàmọ́ ni, torí pé ẹni tí ìyá bá kú, ẹ máa lọ wá owó ẹ ya ẹ fi rìnrìn àjò. Mo kí gbogbo ẹ̀yin ti Bàrígà, mo kí ẹ̀yin ti Èkó, mo kí gbogbo ọmọ Yorùbá tó ti ń gbéra tó ń lọ sọ́hùn. Mo kí bàbá wa Ọláwùnmí TV, àwọn ti Jẹ̀bú Òde ti dọ̀hùn. Ìyá Jagun gbéra láàárọ̀ yìí. Ọba Elédùmarè máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Ìyá yẹn ṣe 70 plus. Mo sọ fún ìyàwó mi lánàá pé ìyá máa rí ìyá Jagun lórí field, ìyá 40 something, ìyá 50. Kò wá ń ṣe gbogbo èèyàn ló máa lè lọ, gbogbo yẹn la mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé address, kò sí. Bẹ́ẹ̀ bá ti dé Ṣakí, tẹ́ bá ń lọ sí ibi tó ti fẹ́ ṣe òkú, ẹ rí níbẹ̀.
Tó bá dẹ̀ jẹ́ pé Ìgbòho ti fi pàdé wa, kò sí iyèméjì, gbogbo ọmọ ìlú Ìgbòho ló mọ̀ pé wọ́n ń bọ̀ wá ṣe nǹkan nílùú àwọn. Tẹ́ bá ti ń dé Ìgbòho, ẹ mọ bẹ́ ṣe máa dénú hall. But gbogbo yẹn làwọn ọmọ wa máa ṣe, so ẹ keep an eye on the broadcast. Àwọn ọmọ wa ti ń jáde lọ báyìí láti lè fún wa ní enough information láti ìlú Ìgbòho. There are 25 of them, àti split wọn sí different location lénìí tó máa fi broadcast. So, but they're gonna be broadcasting anytime soon. Wọ́n ti ṣe àwọn kan láàárọ̀ yìí. I am still broadcasting from London. I'm sure you all know that. You can see the sound. Mo wà lórí public transport as usual. But àwa náà máa lọ sínú full studio mode within the next couple of days. That means I will be working behind the scene because of a lot of activities that needs to be monitored. Ìwọ lè máa béèrè pé Kóìkì, ṣé òwò ní wálé ni? Èmi ò ní láti sàn yẹn fún ọ. Mo máa máa wálé bí mo ní wálé, nítorí pé tí Joe Biden bá ń travel, àwọn communication Joe Biden wọ̀ kí n reveal ibi tó wà fún wọn. Gbogbo ibi tí Joe Biden bá rìn sí, wọ́n gbọ́dọ̀ máa monitor ẹ̀, wọ́n gbọ́dọ̀ máa rí pé ẹṣinṣin kan, ẹ̀rà kan kò kàn lára ẹ̀. So tó bá jẹ́ pé mi ló ń dúró dè pé ó dìgbà tó bá gbọ́ pé mo ti dénú Nàìjíríà ló ṣe fẹ́ wá, you are wasting your time. You don't have to wait for me. You can wait for yourself. Àwọn ò fẹ́ àfẹ́ Ìbàdàn state kankan. Yorùbá nation làwa fẹ́. We are not interested in any more state. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ state yẹn, problem tí yín nìyẹn. Àwọn are interested in any state. Tá a bá gbalẹ̀ wa, a decide ní ta fẹ́ ṣe sí gbogbo state kankan. So come out to create any more state kankan. Ẹ má distract wa láàárọ̀ yìí pẹ̀lú gbogbo àwọn comment yín yẹn. So gbogbo ọ̀rọ̀ wọn create state yẹn, yẹn kọ́ la bá wá sórí program láàárọ̀ yìí. Gbogbo àwọn olè politician yín. Mo dẹ̀ like Prophet Nasiru. Mo máa play program wọn later tí bá máa ṣe show mi ní àárọ̀ yìí. Ó ní èpè ní ká máa fún àwọn olóṣèlú yín. So mo wá dúpẹ́ pé bí ṣe máa ń ṣépè fún wọn, àṣé ó wà nínú Bible pé èèyàn lè ṣépè fáwọn olórí burúkú politician tí wọ́n ní ṣàǹfààní. Ògùn máa wọlé pa gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni, torí ìyàtọ̀ fi gbogbo wa jẹ káàkiri gbogbo àgbáyé. But ibi tá à ń lọ kọ́ nìyẹn. Ibi tó ṣe kókó, tó ṣe important sí wa nísìnyí pé kí ni ìwọ fi ṣe nígbà tí ìran rẹ tí à ń dìde, tá à ń jà?
W8 Lee Valley Leisure
Gbogbo èèyàn ló gbọ́dọ̀ dìde. Èmi dìde látara tí mo lè fi jà. Ẹnu mi ni mo fi ń jà lọ́wọ́lọ́wọ́. Tí ìwọ náà bá ní nǹkan tó lè fi jà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìwọ náà lò ó. Tó bá jẹ́ comment náà ni, lò ó. Tó bá jẹ́ pówó ni, lò ó. Gbogbo tó lúkálukú wa bá ní, òun ni ká gbé jáde, ká fi gbára wa sílẹ̀. Ẹ jẹ́ n sọ kankan fún yín. UK tí mo wà yìí, UK ni mo wà, wọn ò ní jẹ́ kí Nàìjíríà kó pín. Olórí burúkú ni wọ́n, gbogbo ẹnu mo fi sọ. I've lived with them for 24 years. Kò ń ṣàwọn ọmọ wọn, àwọn tó ń jẹ́jọba wọn àtàwọn bàbá wọn tí wọ́n dá wàhálà sí wa lọ́rùn. So tí wọ́n á rò pé Nàìjíríà ó máa sàn ẹ́, ó máa ní tẹ̀síwájú, you are wasting your time. You are wasting your bloody hell time. UK, àwọn òyìnbó aláwọ̀ funfun, kò ń ṣe Eastern European country ni mo sọ. I live with the English people. Mo gbé pẹ̀lú wọn for 24 years. They will not allow the breakup of Nigeria. Àwọn gangan ni the obstacle tó wà behind the problem tá à ń rí ní Nàìjíríà lénìí, nítorí pé jẹ́jẹ́ wa la jókòó kó tó di pé àwọn baba ńlá wọn níjọ́ náà lọ́hùn tó ń rìn wá sí ọ̀dọ̀ tiwa, tí a gbà wọ́n lálejò, tó di pé wọ́n overthrow wa, wọ́n gba nǹkan mọ́ wa lọ́wọ́, wọ́n sọ wá di ẹrú. So if you are one of those thinking that the British government or the British Empire will allow the dissolution of Nigeria, you're wasting your bloody hell time. So you better start thinking Nigeria will dissolve. It's either we dissolve it now today or you. Ẹlọgbọ́n kan, there's a video that is popping on the Twitter right now or X. I think I've downloaded it and I'm going to post it out. Bọ̀bọ́ yẹn sọ pé we will Islamize Nigeria. We will make sure that every single Nigerians will speak Arabic. We will make sure that every Nigerians will bow down to Islam. I don't think some of you understand that this is a threat to me as a Yoruba man and to you for whatever you believe in. So à ń pariwo, ó dàbí ìgbà tó yẹ pé à ń paláró ẹni ẹ̀fẹ́ gbọ́. That was a Twitter space, I believe, yesterday. The person says that we will make sure that we convert everybody to Islam. He was giving us a threat.
Is already that video, I mean, the recording is already. Don't take it for a joke.
Park Crescent.
We've had everybody say the same thing. The late Malafia say there is an agenda. Ẹ má bínú, I gotta pick this call. Àwọn ọmọ wa ló ń pè mí. Yeah, kí ló ṣẹlẹ̀? Yeah, come on lórí program. Kí ló ṣẹlẹ̀? All right, later. Tó lè fún yín ládírẹ́sì kí ni? Ṣo làákàyè sọ fún ẹ pé o lè pe Mr Wisdom àbí kó pa àwọn tó wà nílé? Èmi ló ṣe máa pè.
W8.
Má bínú jàre.
Two.
So So if some of you tá à ń pariwo tó dàbí ìgbà tó yẹ pé Kóìkì òun ló ń ti olóyè Ìgbòho, ẹ mọ̀ pé mi mò ń tì í, kẹ mọ̀ pé olóyè èmi ni mò ń tì í, àjọ ń tira wa nì, nítorí pé ìtorí ìran wa làwa ṣe ń jà, kò ń ṣe torí nǹkan kan, kò ń ṣe torí nǹkan kan.
Lee Valley.
And history ti jẹ́ kó yé wa pé lágbàáyé rí, ayé tá à ń gbé yìí, wọ́n ti conquer àwọn kan tó ti gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. Pépà tàárọ̀ yìí ló wà lọ́wọ́ mi, pépà lélẹ̀ nísìn. Mò ń bọ̀, ẹgbẹ́ sáré lọ mú àwọn nísàlẹ̀. How are you, sister? You alright? Ṣe rí pépà tàárọ̀ yìí, àwọn olórí burúkú Britain, right, tó jẹ́ pé olòṣì wọn, wàhálà tó dá sí wa lọ́rùn tó lọ náà kàn yẹn. Ẹ jẹ́ n sọ kankan fún yín. Pépà tàárọ̀ yìí nì ń bọ̀. Continue to say you want one shit hole country tó ń pè Nàìjíríà. Pépà tàárọ̀ yìí nì, màá ká nǹkan tó kọ síbẹ̀. 1849, Britain annexed the Punjabi in 19 Empire ló fi ń jalè káàkiri gbogbo àgbáyé.
Lane with caution.
Gbogbo àgbáyé ló ti jalè, gbogbo àgbáyé òun ló ti jalè. So when I am telling some of you history, this is today's newspaper, Metro newspaper lélẹ̀, okay? Àwọn tó ń polówó advert lélẹ̀ yẹn la ṣe sọ pé support media wa. So paper tèmi lélẹ̀, ọ̀fẹ́ ni paper yìí.
Drivers take place. We apologize for any
Every Monday to Friday ni paper yìí máa ń jáde. Every Monday to Friday ni Monday ni paper yìí máa ń jáde. Ọ̀fẹ́ dẹ̀ ni.
Please cross the cycle
Ta ló ń sponsor wọn? Báwo ló ṣe ń rí owó tó fi ń ràn ní tó fi ń print paper yìí? Ojoojúmọ́ ni Koiki Media náà ṣe program. Ǹjẹ́ béèrè lọ́wọ́ wa pé báwo la ṣe ń run ẹ̀, báwo la ṣe ń fund ẹ̀? So some of you think that because a kò tán phone a fi ń ṣe program, but a fi ń ṣe program tó wà educative. Paper yóò ní sọ̀rọ̀ nípa self determination, wọn ò ní sọ̀rọ̀ nípa the dissolution of Nigeria, wọn ò ní sọ fún ọmọ Nàìjíríà tó ń gbé níbí báyìí pé wọ́n ń pa yín, economy yín ò dáa, wọn ò ní sọ nípa genocide tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. That is not the job of this paper. This paper support the interest of the British, is not the interest of our ọmọ Yorùbá. Interest ọmọ Yorùbá lèmi fi ń ṣe program tèmi, kò ń ṣe fún anything. So tá a bá ní ẹ fi ìrànlọ́wọ́ síbẹ̀ kẹ́ support wa, lọ́kàn ẹlòmíì á máa dàbí pé àmọ́ tá à ń sọ. Pépà yìí nísìn, ojoojúmọ́ tó bá kà wá rí pé kò sí nǹkan kan tó ní preference sí Africa, kò sí tó kàn wọ́n bí alẹ́ nǹkan kan ṣá. Kò sí bí ṣe lè ka pépà yìí lọ kà bọ̀, they are not interested. Àwọn tó ń sponsor wọn lélẹ̀ sórí McDonald's, àwọn tó ń sanwó wọn lélẹ̀, lára àwọn tó ń sanwó fún wọn lélẹ̀. So àwọn ọmọ tiwa máa rí pépà yìí nísìn, wọn náà fi jẹ McDonald's. Ìdí tá. So just to move forward, because I'm gonna end broadcasting. So the most important thing again, come back, is that when you are a Yoruba man, let us be proud of who we are. I'm gonna end Instagram Olayomi Koiki, lọ join wa ní platform tó kù tẹ́ bá ṣe lè meet up. Má bínú because phone yẹn ó ti fẹ́ kú. So when we say that we are not interested in Nigeria, sórí ìwọ tó wà Nàìjíríà tó ṣe sọ pé you are interested in Nigeria, mo kí ìyàwó Grace Olúṣòótọ́. I don't think some of you understand The consequence of saying that you want Nigeria, okay? Because tó bá jẹ́ pé o mọ tí Britain ṣe fún Nàìjíríà, tó ṣe fún àwọn generation wa kan, èmi àti ọ̀tẹ̀ gbọ́dọ̀ máa sọ pé a fẹ́ Nàìjíríà. But because many of you don't understand what they've done, many of you ẹ gbọ́ history yẹn dáadáa, many of you ò mọ jàǹbá tó ṣe. Tó bá lè dé Badagry, lọ sí Badagry, kó lọ ohun tó ṣe ní Badagry in terms of ìyà tó fi wá jẹ. So let me say this again: Fúlàní tó ń pa wá, wọn ò ní stop láti má pa yín o. They will keep killing us. Ìyẹn nínú igbó. Fúlàní olórí burúkú tó bà gbogbo Yorùbá banking sector jẹ́, tó gbé nú ẹ̀ fáwọn àwọn ẹ̀yà wa tó kù náà, òun ló lọ lọ́nkán yẹn. Intercontinental Bank, ọmọ Yorùbá ló ní, wọ́n gbà kúrò lọ́wọ́ wa. Àwọn Yorùbá ló ní Access Bank. Bí a ti ṣe gbọ́ history nísìn, olórí burúkú Sanusi tí kò ní ṣoríire níbi tó wà, ọmọ Fúlàní, òun ló gbà kúrò lọ́wọ́ ọmọ Yorùbá, ló gbé fáwọn Ìgbò àtàwọn ẹ̀yà tó kù. Ìdí tá a ṣe ń sọ pé ó dìgbà tá a bá padà síbi tí orísun wa fi dá wa sí gangan. If not, you all will be killed, no doubt about it, because wọ́n ti pa wá nísìn.
Edmonton Cemetery.
Àárọ̀ yìí, right, èmi náà bẹ́ ṣe ń send owó kò tó nílé, mo tún fi díẹ̀ kún níbí báyìí. Mo tún send, mo send £25. £25 yẹn wọ́n fi gba, mo ń bọ̀, mo fi owó èlò ló fún mi, 62, £25, ó fún mi ní ₦62,000. Mo ṣẹ̀ tún send ẹ̀ láàárọ̀ yìí, mo ṣẹ̀ send ẹ̀ lá bí ṣe tún sọ̀rọ̀ báyìí nísìnyí, 1,000 ló kù lórí káàdì yẹn, because we keep sending money. Especially èmi ò lè joke pẹ̀lú media mi this time around, because mo mọ the importance of program tó wà níwájú wa. £25 kò wá ń ṣe pé £25 yẹn náà easy láti rí nílùú yìí. Iṣẹ́ 2.5 hours nìyẹn for basic person. Tí bá lọ ṣiṣẹ́, tí mo lọ fọbọ́, tí mo lọ nulẹ̀, tí mo lọ ṣe man, basic, not professional job, not a doctorate job or a doctor or not, no, just the basic, I should be paid about £12 an hour or £12, 12 point something. So that means iṣẹ́ 2 hours lówó tí mo send sí Nàìjíríà nísìn. Tá bá wo how many minutes mo ti ṣe nísìn, mo ti ṣe 26 minutes. Tó bá jẹ́ pé mo lọ síbi iṣẹ́ nísìn, ó yẹ kí n ti gba the first break mi. But tí bá ṣe 2 hours, 2 hours, £25 tí mo fi ránṣẹ́ yẹn nísìn, ó jẹ́ kí n fún ìyàwó mi kó fi ṣe gáàsì sínú ilé ni, because 40, almost 40 something pounds la fi ń ṣe gas every week. So ẹ má rò pé àwa táwa l'abroad ó convenient fún wa pé torí pé owó yẹn high nílé. Kò sí tó kàn mí pẹ̀lú owó high nílé, nítorí pé Nàìjíríà produce nǹkan kan for over 64 years. Ìyẹn ni ó ṣe wà ní depression. £25 yẹn nísìn, right, tí bá mo lọ sí store, màá sì ṣe shopping, but shopping yẹn ti wà reduce nítorí pé inflation ti wà ní UK. UK dẹ̀ mọ̀ pé àwọn ti wà ní inflation, so wọ́n need Africa, wọ́n need Nigeria, wọ́n need gas wa, wọ́n need natural resources. So ìwọ tó ń sọ pé ká sì bá ṣe Nàìjíríà, it is entirely up to you. This is the time for us to wake up and demand for one thing: self-determination. Kì í ṣe crime. Self-determination kì í ṣe terrorist. Self-determination là ń béèrè fún. Right wa ni, ẹ̀tọ́ wa ni. Bóun Tinubu kó jókòó kájọ sọ, bó bá wùn kó má jókòó kájọ sọ. When the appropriate time comes, everybody will know what to do. But mo kí gbogbo ẹ̀yin tí ẹ jáde ní ìlú Ìbàdàn tẹ́ lọ protest. Stop saying that pé àwọn tó lọ protest yẹn wọ́n ní right. Right yín ni, fundamental right yín ni. Mo kí His Royal Highness Bàbá wa Múrẹ́nì Fáyèṣe, mo kí tíyín sà, ẹ káàbọ̀ sórí ètò wa. Mo kí gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá, mo kí gbogbo àwọn kábíyèsí, mo kí àwọn orí adé láṣẹ̀dùmarè. Ní ọ̀la, eégún máa jáde lọ́la. Eégún tó wà nínú ìgbàlẹ̀ ó máa jáde lọ́la lágbára Ọlọ́run. So that is on that for now. We appreciate every one of you. Keep following the platform, follow the page. Like I said, some broadcasts will, most will come on all our platform, but Instagram, we might not be coming out on the Instagram as you might want to, because èmi ni máa ń ṣe Instagram yẹn and I will be very busy. So in case tí ẹ̀yin tẹ́ wà lórí Instagram, You have to go and follow all other platforms to be able to see what is happening in Igboho town. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. My name is Olami Koiki, also the spokesman for Olóyè Sunday Igboho Òòṣà. Mo kí gbogbo àwọn family wọn, mo kí gbogbo àwọn mọ̀lẹ́bí, mo kí gbogbo alẹ́ nǹkan sí. And let us not stop what we are doing. What we are doing, it is the right thing. Mo kí bàbá wa Prophet Nasiru Lai. You have said it all. Olè oníjẹkújẹ ní gbogbo àwọn kábíyèsí, àwọn ọba, àwọn politicians tí wọ́n fi sọ̀rọ̀ sókè nígbà tí ìran wa tó ń pa wá. Wọ́n sọ̀rọ̀ sí bàbá Adébóyè, ìyẹn ọ̀gbẹ́nu tèmi ẹlọgbọ́n kan tó sọ pé àwọn tó ń ṣiṣẹ́ tó wà ní àyíká bàbá Adébóyè, ẹ̀ ń ti bàbá Adébóyè kó máa lọ bá àwọn 419 politician kọjọ máa ya picture, àwọn bíi Yahaya Bello, àwọn bíi El-Rufai, àwọn ọba wa tó ń fi wọ́n jẹ ẹ̀, tó ń fi wọ́n joyè. Kọba Elédùmarè kó wà pẹ̀lú yín. If you think that Britain tèmi ń gbé yìí, they are going to want Nigeria to break, lọ tutù ẹ̀ dànù. Àwọn gangan ni obstacle tó wà behind the foundation Nigeria. A dẹ̀ gbọ́dọ̀ fọ́ kòkó ọbẹ̀ yẹn délẹ̀ pátápátá. Ó máa wà painful, ẹ̀jẹ̀ máa jáde, ara máa ní wá, torí pé ìyẹn la máa fi rí ìgbádùn. If not, gbogbo ariwo tẹ́ ń pa nísìn kò lè ran tó wà nílẹ̀ o. They are not going to say anything, and that is going to be it for now. Thank you so much, and stay tuned with Koiki Media team on the ground. Tàbá wá rẹ̀ tó ní Koiki mi ò lówó bọ̀, ṣé tó bá rí MTN wàá gbà tẹ́ bá send ẹ̀ sí wa. Mo ti we've got enough internet, but láàárọ̀ ìmú ní kó túbọ̀ fún mi ní testing of the Glo tara, because we bought about quite a number of Glos tí kò wọ́n ní Glo ló ń ṣiṣẹ́ ní Ìgbòho. A mọ̀ pé láwọn bíi méjì kan láàrin méjì tá a bá ń gbókun yẹn bọ̀ àti monitor bẹ̀ yẹn, network máa shut down because kò sí network níbẹ̀. So tí live broadcast bá ń lọ, there might be transmission break, but wọ́n máa record everything. So that is about that. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń travel, Ọlọ́run ọba Elédùmarè á bá mi fìṣọ́ ẹ̀ṣọ́ yín. Mo kí sister mi, ìyá wa àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn medias wa pátápátá, mo ti kí wọn síwájú tẹ́lẹ̀. So a kú iṣẹ́ takuntakun. Mo ní èmi ní last man standing yín pẹ̀lú media. Ntẹ́ mọ̀, màá ṣàlàyé fún ẹ. UK lèmi ń gbé, èmi ò gbé ní other countries. Èmi àti wọn ìta máa múlẹ̀ kó tó di pé Nàìjíríà pín, òun là ń tẹ̀ lọ yẹn. Ẹ̀yin ẹ ṣáà support àwa, ẹ jẹ́ káwa máa fi media ká fi project nǹkan kan níbí báyìí, torí pé wọ́n mọ̀ nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, but àwa fúnra wa la máa béèrè ẹ̀tọ́ wa. So lẹ́ẹ̀kan sí, èèyàn kan, bàbá kan béèrè pé what are we doing to the kidnappers and the attacking our farms? Ẹ lọ béèrè lọ́wọ́ governor yín. Kò sí nǹkan táwa Yorùbá Nation lè ṣe, àwa kọ́ la wà ní ìjọba. Èmi 1 billion every month owó security. Tẹ bá ní tánikẹ́ fún wa lówó nísìn, ẹ̀ fún wa lówó. Tó bá kidnap yín, ẹ lọ gbé 10 million fún wọn. Tẹ bá fà wá ní 20 million, 30 million, màá ra ìrèké fún àwọn ọmọ yẹn. Tí Fúlàní bá jíyàn gbé, àtẹ̀lé wọn wọnú igbó. But nígbà tẹ́ ẹ̀ ṣe yẹn, ẹni tó bá ń béèrè pé kí ni a ṣe máa ṣe, ẹ béèrè your governors yìí, your governor, your security chief, and that is about it. I'm checking out now. Thank you so much. Bye for now. Koiki Media, bringing the work closer to our doorsteps.